Yeah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
We want to say thank you, Jesus.
Oh yes.
Thank you for keeping us all last week and letting us see a new week. All glory to you, Jesus. Thank you, Father.
Hallelujah.
Ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá, ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá, oníṣẹ́ ìyanu ni, àwa márìndín lọ́lọ́run wa. Ẹ bá mi Ẹ bá mi bàbá o.
Gbéga o. Ẹ bá mi bàbá.
Ẹ bá mi gbéga o.
Ẹ bá mi gbéga o.
Ẹ̀yin Olúwa.
Ẹ bá mi bàbá.
Oníṣẹ́ ìyanu.
Oníṣẹ́ ìyanu. Àwa márìdí Ọlọ́run wa.
What shall we do today?
Today, oh,
I will lift up my voice in praise. What shall we do today?
Today, oh,
Today, oh, I will lift up my voice in praise. For I know,
all I know, you are always there for me.
you are always, Almighty God.
Almighty God,
You are my only Lord. No matter
what they say, what success
come our way, we will praise the Lord. What shall we do today? Say, I said today, oh, I will lift up my voice in praise. What shall we do today?
Today, oh,
I will lift up my voice in praise. For I know you are always there for me. Almighty God, you are my only Lord. Whatever comes our way, whatever comes our way, I will. Oh yeah, lift him up, lift him up, lift him up.
Higher, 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 Higher.
King of Kings, Lord of Lords. Oh yeah, lift him up, lift him up, lift him up. Because
Our Lord is good, I will lift him up higher. Anywhere I go, I will lift him up higher.
My Lord is good, I will lift him up Anywhere I go, I will lift him up.
higher.
Ó yá, ijó ọpẹ́ rẹ̀ dà?
Ijó ọpẹ́ mi rèé.
Eba.
Àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà? Gbogbo ara mi yóò máa fi gbé Jésù mi ga.
Máa fi gbé Jésù mi ga.
Gbogbo ara mi yóò máa fi gbé Jésù mi ga.
Gbogbo ara mi ò máa fi gbé Jésù mi ga.
Glory be, honor be, adoration be, all honor be, all power be to the Lord in the highest.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
For his mercies.
Hallelujah.
Everybody shout hallelujah.
Hallelujah.
A kí ọ wípé o ṣé. Ọlọ́run
Pé ẹ ṣé.
Ẹ ṣé Elédùmarè
Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ pé ẹ ṣé o.
Ṣé o.
Ọlọ́run ògo àgbáyé.
Orúkọ tó gbà wá là ó, tó múnú wa dùn, tó pa wá lẹ́rìn ayọ̀.
Aládé wúrà ni àwí máa yẹ̀hùn, àsọ̀rọ̀ máa tà sí.
Bóyá aṣọ ọ̀fọ̀ lọ́rùn wa nínú wa ni a ṣe máa dúpẹ́ oore.
Aládé wúrà ni àwí máa yẹ̀hùn, àsọ̀rọ̀ máa tà sí.
Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi. Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi. Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi. Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi. Ẹ̀kọ́.
Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi. Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi.
Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi o. Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi.
Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi.
Ijó rẹ̀ dá.
Èmi ni mo ní ijó mi, mo láyọ̀ mi.
Na so so wonder Jesus dey do.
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 Hey, he has done it for me. Hey, he has done it for me. Hey, he has done it for me.
Na so so wonder Jesus dey do.
Ẹ wá bá mi gbé gbá ọpẹ́ o.
Yeah.
Ìjó yìí dà.
Ẹ, ó pọ̀. Hey.
Ẹ wá bá wa gbé gbá ọpẹ́ o.
Yeah.
Nítorí pé
Èmi lẹni táyé ti rò wípé kò lè dá kan rẹ̀ ṣe.
táyé ti ròpin. Ṣùgbọ́n
Ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló ń bá wa ṣe.
Olúwarun ló
Olúọ̀run ló ń bá wa ṣe.
Olúwarun ló bá wa ṣe.
Olúọ̀run ló ń bá wa ṣe. Èmi lẹni táyé ti rò wípé kò lè dá kan rí ṣe. Ṣùgbọ́n a rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló ń bá wa ṣe.
Mo sì wá láti máa kọ orin tí gbani.
Ògo fọlọ́run, hallelujah.
Wọn yóò fi gbàgbọ́ kọrin náà sókè kíkan.
Ògo fọlọ́run, hallelujah.
Ọba Ọlọ́run nìyẹn, kó láti máa bó sáyọ̀ pé ọ̀nà ìyẹn wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Bí ó ṣe yá ó lè yá, bí ọba wa ó lọ́gọ́.
Ògo fọlọ́run, hallelujah.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Hey!
Ah, yeah.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Kábíyèsí tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Your Excellency, kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Supremacy, kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Excellency, kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ. Onílé ọlá, ọba ọba.
Ọba tó jọba lọ.
Ọba tó jọba lọ.
Your Excellency, kábíyèsí rẹ̀.
Ọba tó jọba lọ.
Your Supremacy, kábíyèsí rẹ̀.
Tó jọba lọ.
Bóyá kábíyèsí o.
Ọba gbogbo.
Ẹ ṣé.
Gan.
Kábíyèsí o.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan o.
Kábíyèsí rẹ̀ o.
Ọba gbogbo ayé.
Ọba gbogbo ayé o.
Ọba ẹ ṣé gan.
Ní kábíyèsí rẹ̀ o.
Ọba gbogbo
Ọba gbogbo ayé o.
Ọba ẹ ṣé gan.
Bóyá orúkọ Jésù ló mórí mi wú o. Hey!
Asọ̀rọ̀ máa tà sí asọ̀rọ̀ máa yè.
Kábíyèsí.
Atófaratì bí òkè.
Ẹ̀rí ńlá.
Jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ̀ Fáráò.
Hey!
Ọba lónìí, ọba lánàá, ọba títí ayé àìnípẹ̀kun.
Hey!
Ọba ìbẹ̀rẹ̀, ọba òpin, ọba wà, ọba wò ó, tó bá gba wájú ilé, ta ló tó bí ọ́?
Sí.
Tó bá gbẹ̀ǹkùlé wọlé, ta ló tó bí ọ́ léèrè?
Kò sí o bàbá.
Àkìkìtàn Olódùmarè, ọba tó gbé níbi gíga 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 gíga. Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó jọba lọ, ọba tí ò bẹ́nikẹ́ni du oyè, ọba tí ò kú, ọba tí ò lè kú, ọba tó kú tì.
Orúkọ Jésù ló mórí wa wú o.
Eba.
Orúkọ Jésù ló múnú wa dùn.
Orúkọ Jésù ló mórí wa wú o. Orúkọ Jésù ló múnú wa dùn.
Kí lórúkọ rẹ̀ o?
Ìyanu.
Kí lórúkọ rẹ̀ o?
Ìyanu, ìyanu.
Ọlọ́run alágbára.
Ìyanu.
Ọlọ́run àtún.
Ìyanu, ìyanu.
Ìyanu, ìyanu.
Ìyanu, ìyanu.
Ìyanu, ìyanu.
Ìyanu, ìyanu.
Ìyanu, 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 ìyanu.
Ìyanu, ìyanu.
Ìyanu.
Ìyanu, ìyanu.
Bóyá kò wo bí mo ṣe ń hùwà.
Yóò.
Kò wo bí mo ṣe ń ṣe.
Bí mo ṣe ń ṣe.
Kò dẹ̀ wo bí mo ti ń sọ̀rọ̀. Ó ṣàtọ́jú
Tọ́jú mi lójoojúmọ́.
Kò wo.
Kò wo bí mo ti wà. Kò wo bí mo ti ṣe. Kò wo bí mo ti sọ̀rọ̀. Ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́.
Ó ṣàtọ́jú wa lójoojúmọ́.
Ó ṣàǹtọ́jú wa lójoojúmọ́.
Hey, yébà.
Yóò.
Ó ṣàtọ́jú wa lójoojúmọ́.
Ó ṣàǹtọ́jú wa lójoojúmọ́.
Kò wo.
Kò wo bí máa ṣe ṣe. Kò wo bí a ṣe sọ̀rọ̀. Kò wo bí a ṣe sọ̀rọ̀. Ṣàǹtọ́jú wa lójoojúmọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní òyìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Má ti ní àyìn ọ́ bàbá.
Àtìlẹ́yìn kojú má ti ní mo gbé ọ̀gá bá.
Lẹ́yìn kojú má ti ní mo yìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní mo gbé ọ̀gá bàbá.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́.
Bàbá, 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 bàbá mi lókè bàbá. Bàbá, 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 bàbá mi lókè.
Bàbá.
Lókè.
Bàbá.
Gbogbo tí mo ní máa fi yìn ọ́ lógo.
Bàbá.
Yìn ọ́ lọ́ba.
Bàbá.
Tí màá ní máa fi yìn ọ́ lógo.
Bàbá.
Bàbá o, bàbá mi lókè.
Bàbá.
Bàbá, bàbá o, bàbá mi lókè.
Bàbá.
Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa. Má jọba lọ, Olúwa.
Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára
tá kò lè ṣẹ́gun.
Ìjọba
rẹ̀ dùn mọ́ wa yéye o.
Máa jọba lọ lórí ayé wa.
Máa jọba lọ, Olúwa.
Lórí ìjọba o.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Kábíyèsí tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Olówó orí mi ẹ máa ṣe. Mo dúpẹ́ tẹ́ mú wa yọ̀, Olúwa o.
Olúwa, Olúwa wa.
Olúwa, Olúwa.
Ọlọ́run, Ọlọ́run àwa. Olówó orí mi ẹ máa ṣe.
Worship.
Adúpẹ́ tó mú wa yọ̀.
Ìjọ Kérúbù ti dé. Lọ fún mi lẹ́ẹ̀kan sí. Jésù Kristi ọba o. Olùgbàlà lọ́ba yìí. Ìjọ Kérúbù, ìjọ ìyè. Ìjọ Séráfù ti yé. Ìyanu.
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 Ìyanu, ìyanu, ìyanu.
Ìyanu. Ẹgbẹ́ Kérúbù ti yé.
Onílé ayọ̀, àjúbà rẹ̀ kí bá ṣẹ. Ìbà rẹ̀ Jésù o.
Hey.
Ìbà rẹ̀ ọmọ Màríà. Onílé ayọ̀, àjúbà rẹ̀ kí bá ṣẹ.
Ìbà rẹ̀ Jésù o. Ìbà rẹ̀ ọmọ Màríà.
Onílé ayọ̀, àjúbà rẹ̀ kí bá ṣẹ. Ìbà rẹ̀ Jésù o. Ìbà rẹ̀ ọmọ Màríà. Onílé ayọ̀, àjúbà rẹ̀ kí bá ṣẹ. Ìbà, ìbà o.
Ìbà rẹ̀ Jésù o. Ìbà rẹ̀ ọmọ Màríà.
Ọmọ Màríà.
Onílé ayọ̀, àjúbà rẹ̀ kí bá ṣẹ. Àjúbà rẹ̀ o, Ọlọ́run Mósè. Àjúbà rẹ̀ o, Orímọ̀ládé.
Àjúbà rẹ̀ o, Ọlọ́run Mósè. Àjúbà rẹ̀ o, Orímọ̀ládé.
Àjúbà rẹ̀ o, Ọlọ́run Mósè. Àjúbà rẹ̀ o, Orímọ̀ládé.
Àjúbà rẹ̀ o, Orí Mósè.
Àjúbà rẹ̀ o,
Àjúbà rẹ̀ o, Orímọ̀ládé.
Jésù, o Jésù. Jésù, o Jésù.
Aha.
Olórúkọ
Àpèrire Jésù.
Jésù,
Jésù. Jésù, Jésù.
Lókè Jésù.
Olórúkọ àpèrire Jésù.
Olórúkọ
Àpèrire Jésù.
Ẹ lè fọba jẹ́. Ẹ lè fọba jẹ́.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Ẹ lè fọba jẹ́. Ẹ lè fọba jẹ́. Ẹ tún lè rọba lóye o. Ẹ lè fọba jẹ́. Ẹ tún lè rọba lóye o. Ẹ lè fọba jẹ́.
Ẹ lè fọba jẹ. Ẹ lè jẹ. Ẹ tún lè rọba
Lóye o, ẹ lè fọba jẹ́. Ẹ tún lè rọba lóye o, ẹ lè fọba jẹ́.
Ẹ lè fọba jẹ. Ẹ lè fọba jẹ. Ẹ tún lè rọba lóye o. Ẹ lè fọba jẹ. Ẹ tún lè rọba lóye o. Ẹ lè fọba jẹ.
Ẹ lè fọba jẹ́.
Ẹ lè fi jẹ.
Ẹ lè fọba jẹ́. Ẹ tún
Rọba lóye o, ẹ lè fọba jẹ́. Ẹ tún lè rọba lóye o, ẹ lè fọba.
Ẹ lè fọba jẹ. Ẹ lè fọba jẹ. Ẹ tún lè rọba lóye o. Fọba jẹ. Lóye o. Ẹ lè fọba jẹ.
Ẹ lè fọba jẹ́. Ẹ lè fọba jẹ́.
Rọba lóye o. Ẹ lè fọba jẹ́.
Ẹ tún lè rọba
Lóye o, ẹ lè fọba jẹ́.
Ẹ lè gbé níga. Ẹ lè gbé níga. Ẹ tún lè rẹni sílẹ̀ o. Ẹ lè gbé níga. Ẹ tún lè rẹni sílẹ̀ o. Ẹ lè gbé níga.
Ẹ lè gbé níga. Ẹ lè gbé níga. Ẹ tún lè rẹni sílẹ̀ o, ẹ lè
Ẹ tún lè rẹni sílẹ̀ o. Ẹ lè gbé níga.
Amen.
Ẹ jẹ́ kí a gba àdúrà.
Hallelujah.
Hallelujah.
Olúwa ẹ ṣeun.
Ọba àìkú, ọba àìsá ìdìbàjẹ́.
Jèhófà ńlá.
Ọba tó ń fi ní jọba tó tún rọni lóyè.
Ìwọ ni Ọlọ́run.
Ọba tó ń gba wájú ilé tó gbẹ̀ǹkùlé tí ò sẹ́ni tó tó béèrè lọ́wọ́ ẹ̀.
Thank you, Jesus.
Àkìkì tán, àyìnyìn tán, àpèpè tán. Ọba tó gùngùngùn tá a kò rópin ẹ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ yín o.
Thank you, Daddy.
Àwa gbé yín ga o.
Thank you, Lord.
Amóore. Ẹ wá gbọ́ ọpẹ́ wa. A máa lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ máa bá wa lọ.
Àmín.
Ẹ má jẹ́ ká ṣì sọ.
Àmín.
Ẹ má jẹ́ ká ṣì wí.
Àmín.
Ẹ fàánú gbọ́.
Àmín.
Ẹ fàánú gbà.
Àmín.
A ó máa yìn yín.
Àmín.
A ó máa gbé yín ga.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Ìmúṣẹ àwọn ìlérí Ọlọ́run.
A kí wa ní ilé lóko lájò.
Thank you, Jesus.
Òbí tá a ti máa máa wo
Olúwa ṣeun.
wàásù yìí àti gbogbo ibi tá a ti máa máa gbọ́.
Thank you, Jesus.
Akásùn, ẹ̀ka alẹ́, akúròlé gbà tí dé àkókò tá a bá wà. Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín
Jésù.
Ìmúṣẹ Ọlọ́run, àwọn ìlérí àti májẹ̀mú tí Ọlọ́run ti bá wa dá. Tí èmi àti ìwọ tí a jọ ń wo ìlérí àti májẹ̀mú yìí pé wáì tí ò fi wá sí ìmúṣẹ. Bákan náà, ǹjẹ́ èmi àti ìwọ ṣé a wo ìwà tá à ń wù? Ṣé a wo nǹkan tí à ń ṣe? Ṣé a wo nǹkan tá à ń tọwọ́ bọ̀? Ṣé a wo nǹkan à ń lísìn sí ọ̀rọ̀ Ọlọ́run? Ṣé à ń gbọ́ràn sí lẹ́nu n tó ní ká má ṣe, ṣé à ṣe é? Nǹkan tó sọ pé ká ṣe, ṣá ṣe é? Torí gbogbo àwọn nǹkan táwa fi ojú wò wípé ó kéré yìí, ó máa ń fa ìdíwọ́ àti ìdènà fún àdúrà wa ní ìgbà míì. Ó máa ń fa ìdíwọ́ fún ìmúṣẹ Ọlọ́run nínú ayé ènìyàn. Á wá dàbíi pé ènìyàn yẹn a kàn ń gba àdúrà yẹn, a ò tètè gbé sí àdúrà.
Ọ̀tọ̀ ni kí balógun Páṣíà tó lè dá àdúrà dúró.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni ìwà títí wa gan, àfọwọ́fà ọwọ́ ara títí wa gangan.
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe ń ṣe láàrin àárín èrò? Báwo la ṣe ń ṣe láàrin ọmọ ìyá wa? Báwo la ṣe ń ṣe láàrin ọmọ bàbá wa?
Hallelujah.
Amen.
Ọlọ́run sì wí pé, jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa.
Ọlọ́run sì wí pé, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán wa.
Gẹ́gẹ́ bí Genesis chapter 1 verse 26.
Genesis Genesis chapter 1 verse 26.
Gẹ́gẹ́ bí ìrí wa.
Gẹ́gẹ́ bí ìrí wa.
Kí ó sì jọba lórí ẹja òkun.
Ká a sì jọba lórí ohun gbogbo.
Àti lórí ẹyẹ ojú ọ̀run.
Àti lórí ẹyẹ, àti lórí ẹja.
Àti lórí ẹranko.
Àti lórí ẹranko gbogbo.
Àti lórí gbogbo ilẹ̀.
Àti lórí gbogbo ohun ilẹ̀.
Àti lórí ohun gbogbo tí ó ń rákò lórí ilẹ̀.
Àti lórí gbogbo ohun tí ó ń rákòrò. Àti lórí gbogbo ohun tí Ọlọ́run ti dá.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì dá ènìyàn ní àwòrán rẹ̀.
Bí ẹ̀ lọ́lọ́run dá ènìyàn láwòrán ara rẹ̀.
Ní àwòrán Ọlọ́run ni ó dá.
Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀.
Àti akọ ni ó dá Ọlọ́run sì súre fún wọn.
Àti akọ àti abo ló dá wa. Ó wá súre fún wa.
Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun, àti lórí ẹyẹ ojú ọ̀run, àti lórí ohun alààyè tí ń rákò lórí ilẹ̀.
Ó wí fún wa pé, ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbilẹ̀, ká máa ṣe rere, ká máa ṣèkáwọ́ rẹ̀, ká máa jọba lórí ẹja òkun, àti lórí ẹyẹ ojú ọ̀run, àti lórí ohun gbogbo alààyè tí òun dá tó ń rákò. Ó ní òun ti fi wá jọba lórí wọn.
Bẹ́ẹ̀ni.
Ìrìn wo lèmi àti ẹ rìn?
Bẹ́ẹ̀ni.
Ìwà wo lèmi àti ẹ ń wù?
Jehovah.
Torí lórí ewé gan, lórí ewé tán máa pè lórí èmi àti ẹ. Ó lóun ti fi èmi àti ìwọ jọba lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni wípé tán bá pè láburú lọ́nà àìtọ́, kò lè jẹ́ lé ẹ lórí, kò lè jẹ́ lé mi lórí.
Bẹ́ẹ̀ni.
Nítorí Ọlọ́run ọba tó ti sọ̀rọ̀ ni òun kò kí ń sọ̀rọ̀ tiẹ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọba sọ̀rọ̀ máa yẹ ni, tó bá ti sọ̀rọ̀ báyìí, àṣẹ ti gùn ún.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ̀yin la lè máa sọ ọ̀rọ̀. Ní ọ̀rọ̀ yẹn lè máa ló lè yẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀ ẹ̀ dúró títí láéláé ni.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ti ọ̀nù Ọlọ́run mi jáde yóò rí,
yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo,
yóò padà sí ọ̀dọ̀ rẹ̀ mọ́, ṣùgbọ́n yóò ṣe
ṣùgbọ́n yóò ṣe iye tí ó wù mí, èyí tí ó wù mí,
èyí tó wọn Ọlọ́run lọ̀rọ̀ yẹn máa ṣe o.
yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán ọ.
Á dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe rere lórí nǹkan tó ràn ohun tí Ọlọ́run bá ti sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Ọba sọ̀rọ̀ máa yẹ ní, ọba mi á sọ̀rọ̀ máa tà sí.
Jehovah.
Ọlọ́run tó ń gbé níbi gíga.
Alágbàwí ẹ̀dá.
Ọba sọ̀rọ̀ má yẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti sọ fún èmi àti ẹ pé nínú ọdún yìí á ṣoríire.
Bẹ́ẹ̀, àmín Jésù.
Ó ti sọ fún èmi àti ẹ pé nínú ọdún yìí á rí tiwa ṣe.
Àmín Jésù.
Ṣùgbọ́n báwo lèmi àti ẹ gan ṣe ń ṣe níwájú ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìwà èmi àti ìwọ sí ọmọlàkejì?
Olórí ayé. Bàbá.
Kí ni ìwà ẹ sí ọkọ ẹ nínú ilé? Kí ni ìwà ẹ síyàwó ẹ nínú ilé? Kí ni ìwà tó ń wù láàrin àwọn ọmọ tó bí gangan lọ́wọ́ ara ẹ̀? Torí Ọlọ́run ti pàṣẹ, ó lóun ti fi wá jọba.
Yes.
Ṣùgbọ́n ìwà àti ìṣe mi àti ìwọ ló ń jẹ́ kí ìyà kó jẹ wá. Ìwà àti ìṣe mi àti ìwọ òun ló ń jẹ́ ká gbàdúrà bí ẹni tí ò rí gbà, bí ẹni tó ń béèrè tí ò tí ì rí gbà. Lótìtọ́ a ò lè pé Bíbélì ní ẹni rere kan kò sí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú èyí tí a bá lè ṣe. Ẹ jẹ́ ká tiraka ká ṣe èyí tí a lè ṣe. Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ jẹ́ ká ṣe dáradára. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ní òtítọ́. Ẹ jẹ́ ká dúró déédéé níwájú rẹ̀. Ẹ jẹ́ ká ran ọmọlàkejì wa lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣàánú fẹ́ni tó ní ìdìrànlọ́wọ́. Ẹ má jẹ́ ká jẹ ara wa lẹ́sẹ̀. Ẹ má jẹ́ ká ṣèkà fún ara wa. Ẹ má jẹ́ ká wá ìṣubú ara wa. Ẹ jẹ́ ká dúró déédéé níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká gbìyànjú agbára wa kí gbogbo nǹkan tí àwa náà ń béèrè kó lè bá tẹ̀ wá ní ọwọ́. Kí gbogbo ilẹ̀kùn tá à ń kàn, kí ilẹ̀kùn ayọ̀ bá lè ṣí fún wa, ká lè ráàánú gbà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, àti èmi àti ẹ̀yin, gbogbo ohun tá a ti tọwọ́ bọ̀, tá a ti tara bọ̀, tí ò jẹ́ kí àdúrà wa wá sí kí gbogbo ìbéèrè wa kó tètè jẹ́ ìtẹ́wọ́gbà, Ọlọ́run á jọ̀ọ́ nínú àánú ẹ̀, á foríjì èmi àti ẹ̀yin.
Àmín.
Ní orúkọ Jésù, gbogbo bí tá a kù sí nínú ara, nínú ẹ̀mí, Ọlọ́run á tún wa ṣe nínú ara.
Àmín Jésù.
Ọlọ́run á tún wa ṣe nínú ẹ̀mí.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe òtítọ́. Ẹ jẹ́ ká ṣe òtítọ́. Kò sí nǹkan kan tó wà nínú ayé yìí. Lóòótọ́, téèyàn bá máa ṣe òtítọ́, olótìtọ́ máa ń kú sípò, ó máa ń kó sí, ó máa ń kú á kó sípò ìkà nígbà míì tó máa dàbíi pé kò ní bọ́ nínú ẹ̀. Ó máa bọ́ nínú ẹ̀.
Àmín Jésù.
Àti ìwọ àti èmi, gbogbo ibi tá a ti ṣe òtítọ́, tó fẹ́ máa fi ìyà jẹ wá, tó fẹ́ máa pọ́n wa ní ojú, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run tó ti pàṣẹ ìrọ̀rùn sínú ayé wa, Ọlọ́run tó ti sọ pé lórí gbogbo ohun tóun dá pátápátá, òun ti fi èmi àti ìwọ, òun ti fi wá jọba ní orí ẹ̀. Ní orúkọ Jésù, gbogbo ogun tó lè wùn tó lè kọjú sẹ́mi àti ẹ, Ọlọ́run á gbé wa borí.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ á gbé wa borí.
Àmín.
Ọlọ́run ayérayé á gbé wa borí.
Àmín Jésù.
Toró ti sọ̀rọ̀ ẹ̀, kò dẹ̀ kí ó ti sọ pé kò ní padà sí òun lẹ́nu. Yẹn ni wípé àṣẹ ti gùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbogbo ibi tó kù tí bàtà ti ń ta èmi àti ìwọ lẹ́sẹ̀, bóyá àfọwọ́fà èmi àti ẹni, bóyá ibì kan ló ti wá ni, ṣùgbọ́n pẹ̀lú agbára tí Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù á tú èmi àti ìwọ sílẹ̀.
Bàbá. Ọlọ́run. Àmín Jésù.
Lójú oorun ni, ayérayé á tú èmi àti ìwọ sílẹ̀.
Àmín Jésù.
Lójú ayé ni, Ọlọ́run á tú èmi àti ìwọ sílẹ̀.
Àmín Jésù.
Ẹ gbogbo ibi tó wá kù sí nínú ọ̀rọ̀ èmi àti ẹ, Ọlọ́run á tún ayé wa ṣe.
Àmín Jésù.
Ọlọ́run á tún ayé wa mọ́.
Àmín Jésù.
Ọlọ́run á tún ayé wa ṣe, á tún ọ̀nà wa ṣe. Lórí ọmọ, a ò ní rídìí bàjẹ́.
Àmín Jésù.
Gbogbo ibi tó bá kù sí láyé àwọn ọmọ wa, Ọlọ́run á ṣe àtúnṣe ẹ̀.
Àmín o Jésù.
Gbogbo ibi tí èmi àti ìwọ ti ń pohùn réré ẹkún ní ìkọ̀rọ̀ ní orí ọmọ tí a ò lè bá ẹnikẹ́ni sọ, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, tó lóun ti fi wá jọba lórí ohun gbogbo, ní orúkọ Jésù, gbogbo ogun tó lè wùn tó lè dìde sí orí àwọn ọmọ yìí, Ọlọ́run á gbé wọn borí.
Ọlọ́run. Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ á gbé wọn borí.
Àmín Jésù.
Lójú oorun náà ti kó ni, ìyà òbí náà ń jẹ ni, ìyà bàbá náà ń jẹ ni, ìyá náà ń jẹ ni, ìyà ìmọ̀dí náà ń jẹ ni, ní orúkọ Jésù, tìtorí tí Ọlọ́run ti pa ní àṣẹ wípé gbogbo gbogbo tó ń dá pátá, òun ti fi wá jọba ní orí ẹ̀. Ní orúkọ Jésù, àwọn ọmọ náà borí ìṣòro wọn. Ayérayé á mú wọn borí ìṣòro wọn.
Àmín Jésù.
Ẹ̀rí ọlọ́lá á mú wọn borí ìṣòro wọn.
Àmín.
Gbogbo ibi tó ti ń fi pàṣán tẹ́rẹ́rẹ́, tó ti fi ń jẹ àwọn ọmọ wa ní ìyà, àti èmi àti ẹ̀yin, pẹ̀lú ọba mi tó pàṣẹ, ọba torí pé ó ti ní ọba sọ̀rọ̀ máa tàsé lòun, ọba sọ̀rọ̀ máa yẹ lòun, táwa dẹ̀ gbójúlé, tá a fẹ̀yìntì, tá a dẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀, ní orúkọ Jésù, gbogbo ogun kógun tó lè hùn kó dìde sí ọmọ èmi àti ìwọ, Ọlọ́run á gbé wọn borí.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ̀mú á tẹrí ogun náà ba.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín.
Ó ló parí.
Oh yes.
Ogun wọn tán lónìí.
Amen.
Ìbànújẹ́ tán lórí ọmọ yẹn.
Àmín o Jésù.
Ìdààmú tán lórí ọmọ yẹn.
Àmín Jésù.
Lórí àwọn ọmọ yẹn, a ò ní sunkún.
Àmín o Kristi.
Lórí àwọn ọmọ yẹn, a ò ní rí ìdìbàjẹ́.
Àmín Jésù.
Lórí ọkọ wa, a ò ní sunkún.
Àmín.
Nínú ìjọ wa, a ò ní sunkún.
Àmín Jésù.
Àti ìjọ èmi àti ìwọ, gbogbo ogun tó ń kó lè máa dìde ní ìkọ̀kọ̀, ní gbangba ni, ní orúkún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, torí tó ti pa àṣẹ ọ̀rọ̀, torí ọba aláṣẹ ni.
Olúwa. Yes.
Kò sẹ́ni tó ń bá dupò, kò sẹ́ni tó bá du oyè. Ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà.
Jehova ńlá.
Ògbéni níjà kẹ́rù obo níjà. Apá ńlá ẹyọ kan ṣoṣo tó labú ayé já. Ọmú kan ṣoṣo tí gbogbo ayé dìrọ̀ mọ́ lórúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. À ń jẹ àjẹyó, a tún jẹ àjẹṣẹ́kù. Àwọn kan ń jẹ àwọn ìlú kan àjẹ, wọ́n á jẹ jẹjẹ àjẹ dànù. Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run mi.
Bẹ́ẹ̀ni.
Yes.
Agbára tó fi ń jẹ́ Ọlọ́run, tá a bá rí ogun kógun ní ilé ọkọ ẹnìkankan ni, nínú ayé àwọn ọmọ wa ni, ní orí ìyàwó wa ni, lórí ẹ̀gbọ́n àti àbúrò wa ni, níbi tá a léwédé tá a ta gbòǹgbòdé ni, nínú ìjọ wa ni, ọba tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ó gbé ogun náà mì.
Jésù.
Amen.
Ọlọ́run ayérayé, ó gbé ogun náà mì.
Jésù.
Ó gbé ogun náà mì.
Àmín Jésù.
Ohun tá a ti ń kanlẹ̀kùn fún ní ọjọ́ tó ti pẹ́, títorí ó ti sọ wípé Ọ̀rọ̀ òun lọ́ba sọ̀rọ̀ máa yè.
Oh yes.
Ọ̀rọ̀ ẹ la dúró lé Ọlọ́run. Ògo àti ẹ̀wọ̀ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí bú jáde.
Amen in Jesus' name.
Gbogbo ilẹ̀kùn tá a ti ń kàn ní ọjọ́ tó ti pẹ́,
Ọlọ́run àwọn ọlọ́run.
tá a ti ń wò ó pé báwo la ṣe fẹ́ ṣe. Ìwọ lọlọ́run àánú, ọba tó ń gbé ní pẹ̀kun ọ̀run. Olóò ti fi wá jọba lórí ohun gbogbo tó dá, ìwọ ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run.
Yes.
Gbogbo ohun tá à ń kan ilẹ̀kùn fún, ó yá, ilẹ̀kùn yẹn, ayọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí máa ṣí.
Àmín Jésù.
Ìtòrọ́ ọmọ aláṣẹ ni wá, ilẹ̀kùn ayọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí máa ṣí.
Àmín Jésù.
Lórí àwọn ọmọ wa, ilẹ̀kùn ayọ̀ kó máa ṣí.
Àmín Jésù.
Nínú ilé ọkọ wa, ilẹ̀kùn ayọ̀ kó máa ṣí.
Àmín Jésù.
Lórí ìyàwó wa, ilẹ̀kùn ayọ̀ kó máa ṣí.
Àmín Jésù.
Láyé àwọn ọmọ wa, ilẹ̀kùn ayọ̀ kó máa ṣí.
Àmín Jésù.
Ọba tó ń gbé níbi gíga,
Kábíyèsí Elédùmarè.
ṣèbí wọ ni Ọlọ́run.
Oh yes, Lord.
Àwa jẹ́rìí ẹ, a jẹ́rìí ẹ, a mọ̀ pé o lè ṣe é. Ọlọ́run ìyanu ni ẹ́. Olóò ti fi wá jọba lórí ohun gbogbo tó dá.
Oh yes, Lord.
Ìwọ fúnra rẹ ló fi wá ṣọba lórí wọn. Olóò dá wa ní àwòrán ara rẹ. Ọlọ́run, gbogbo ohun tó lè mú wa tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, Olúwa, mú kúrò ní ọ̀nà wa.
Bàbá. Àmín Jésù.
Bàbá mi, ìrètí pípẹ́ nígbà mìíràn ó máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Bẹ́ẹ̀ni.
Ìrètí wa, Ọlọ́run má jẹ́ ó pẹ́.
Àmín Jésù.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó pẹ́.
Àmín Jésù.
Fàánú gbọ́ títí wa.
Àmín onímájẹ̀mú.
Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù ẹ̀. Ẹ jẹ́ ká fi ààyè ẹ̀ sílẹ̀ fún un. Àti èmi àti ìwọ, àkókò wo la ní fún Ọlọ́run? Ìgbà wo la fi ní ìpayà fún? Owó, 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 a lè rówó mo la ti fẹ́ rí. Torí bó bá ṣe ń pa, bó ṣe ń bọ́ sọ́wọ́ ẹ̀, ó máa máa jáde ni. Bó ṣe ń bọ́ sọ́wọ́ èmi àti ìwọ, á máa jáde ni. Torí n tó máa fi ṣe ti lanu kalẹ̀. Ṣùgbọ́n ọba tí kò kí ń tán, ọba tí ò kí ń tán, ọjọ́ kan ṣoṣo tán ní kèmí àti ẹ fún ṣáà fún un. Èmi àti ẹ wá ń béèrè bí ẹni tí ò mọ̀ ṣe. À ń gbàdúrà bí ẹni tí ò mọ àdúrà gbà. Ọlọ́run á fi àánú gbọ́ àdúrà wa. Kò ní ro ti ìwà wa, kò ní ro ti ẹ̀ṣẹ̀ wa. Á fi àánú gbọ́ àdúrà èmi àti ìwọ. Ó lóun ti dá wa ní àwòrán ara òun. Àwòrán Ọlọ́run ló dá wa. Kò yẹ ká máa jìyà. Ohun gbogbo ni Ọlọ́run ní. Kò sí ohun tí Ọlọ́run kò ní. Bó ṣe yẹ kó rí fáwa náà nìyẹn. Ṣùgbọ́n nípa ìṣe àti ìwà ọwọ́ wa, nípa èrò ọkàn wa, nípa ìdúródédé níwájú ẹ̀, ìṣọ̀tẹ̀ sọ́mọlàkejì, káwá bọ́mọlàkejì ṣe máa ṣubú, ọwọ́ wa ló wà. Ẹni tó dúró déédéé, ká máa bínú kó ṣe dúró. Ẹni tó rọ́wọ́ mú lọ sẹ́nu, ká máa bínú kó ṣe jẹun. Ẹni tó tún ṣe ni lóore nígbà mìíràn, òun ló ṣe èmi àtiwọ́ lóore o, àátún gbógun tì, àátún wá ìṣubú ẹ̀. A ti ṣe é dúpẹ́ lọ́wọ́ ẹni tí ṣe ni tó tún gbani. Báwo la ṣe lè ṣe ọpẹ́ yẹn? Àwa fúnrara wa, Ọlọ́run gan sọ pé òun dá wa tán, ó ní inú òun bàjẹ́. Ẹ jẹ́ ká lọ tún ìwà ara wa ṣe. Ẹ jẹ́ ká lọ tún èrò ọkàn wa ṣe sí ọmọlàkejì. Àti èmi àti ìwọ, mò ń wo kinní kan, bàbá yẹn ní Ọlọ́run ò pín oore kárí. Ó ní kò pín dọ́gbadọ́gba, sorry, ó ní ó ló pín oore, ó ló pín oore fún everybody, but oore yẹn, tẹ́ mọ̀ pé káwa ò dọ́gba. Ó ní kò dọ́gba, oore yẹn ò dọ́gba, tí ẹnìkan ju tẹnìkan lọ. Bílẹ̀ ayé dẹ̀ ṣe wà nìyẹn. Ṣùgbọ́n ó ní wípé tí ìfẹ́ bá wà, tí a bá lo inú kan àti ọkàn kan, ó ní oore yẹn láàrin ara wa á dẹ̀ kárí. Mo rí i pé lóòótọ́ ni. Mo ronú lórí ọ̀rọ̀ yẹn gan. Mo rí i pé lóòótọ́ ni.
Ìgbà tẹ́mi nìkan ṣoṣo bá ní mọ́tò 8, èmi nìkan ṣoṣo mo kọ́lé 10, ẹnìkan sùn síta. Tí mo bá rọ́jú rọ́jú tí mo fún ní ẹyọ kan nínú ilé yẹn, oore ti kan òun náà, oore ti kàn án, tó oore yẹn lè kárí, ó lè kárí. Ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́. Ibi tá a rí kó yẹ̀gẹ̀rẹ̀ sí fún ẹnìkan, ẹ jẹ́ ká dìde láti gbé e sókè. Àwa tí èmi àti ìwọ náà bá dẹ̀, àwa tó bá ràn ní ọwọ́, ẹni tó ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ ká wá ìṣubú ẹ̀, ẹ má jẹ́ ká wá kó jábọ́ látòkè sílẹ̀. Kò sí èrè kankan fún wa nínú ẹ̀. Ẹ má jẹ́ ká ṣe ìlara ọmọlàkejì wa. Wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni o. Ìlérí Ọlọ́run máa ṣẹ nínú ayé mi àti ìwọ. Ìlérí Ọlọ́run ó máa wá sí ìmúṣẹ. Nítorí pé lòun ti sọ ọ̀rọ̀ yẹn, kò dẹ̀ lè padà sí ẹnu òun mọ́. Ó ní àṣẹ ti gun ọ̀rọ̀ yẹn, ó lóun ti fi wá jọba lórí ohun gbogbo tí òun dá. Wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ni. Bó pẹ́ bóyá akólòlò á pe bàbá. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, àti ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ń wò mí, ojú ẹ ti rí ire, etí ẹ ti gbọ́ ire, ire ti jẹ́ ti tiẹ̀. Lórí ọmọ, etí ẹ gbọ́ re o.
Àmín.
Lórí ọkọ ẹ, etí ẹ gbọ́ re.
Àmín Jésù.
Lórí aya ẹ, etí ẹ gbọ́ re.
Àmín Jésù.
Gbogbo ibi tó kù sí tí èmi àti ìwọ tá a ti fi ara pa, tá a ti fi ara kọ, tá a ti fẹnu kọ, tá a ti fẹsẹ̀ kọ, Ọlọ́run nínú àánú ẹ̀, ọba tí gbénú Múdí Aṣọlá tó ń gbénú Adélébọ̀ ṣògo, torí pé wọ́n ni Ọlọ́run tó dá gbogbo wa pátá, ó ní ó dá wa ní akọ àti abo ní àwòrán ara rẹ̀.
Oh yes.
Ìtorí bẹ́ẹ̀, gbogbo ibi tá a ti fi ara pa tá a ti ẹ̀ mọ̀, Ọlọ́run jọ nínú ọlá ńlá, nínú ògo ẹ̀, odò náà má jẹ́ ó gbé wa lọ.
Bàbá. Àmín Jésù.
Odò náà má jẹ́ ó gbé wa lọ. Ó ní omi tó ń gbéni lẹ́sìn lọ, ó ní kò dérí okun. Ìwọ ló lè gbà wá, Ọlọ́run. Èyí tá a tiẹ̀ ṣe tá a mọ̀ pé ṣẹ̀ ni, èyí tá a tiẹ̀ ṣe gan tá a rò pé nǹkan kékeré ni, tá a fojú wò ó pé ó kéré, Ọlọ́run jọ̀ọ́ nínú àánú ẹ, ìwọ ló lè gbà wá o. Tí ò bá ti gbà wá, ìyà á jẹ wá. Tí ò bá ti gbà wá, à á dààmú. Ìwọ lágbani lágbàtán, ọba tí gbani tí kì í gbowó, ọba tí gbani tí òun pe kọmití síbẹ̀.
Yes, Lord.
Ọlọ́run, tọmọtọkọ tẹbí tará tìjọtìjọ, Ọlọ́run wá gbà wá ní àgbàtán.
Àmín Jésù Kristi.
Gbogbo ibi tá a ti gbà ṣẹ̀ sí ẹ, Ọlọ́run, àwa ò tó ẹ ṣẹ̀. Ta ni wá? Ta ni wá níwájú ẹ? A ò tó ẹ ṣẹ̀. Ọlọ́run, kò foríjì wá. Tí ènìyàn láṣẹ ni, jẹ́ ká ráàánú ẹ gbà.
Àmín Jésù.
Kí ọmọdé kó yọ́nú sí wa, kí àgbà kó yọ́nú sí wa.
Àmín.
Ẹ ró wa ní agbára. Ẹ má fi wá sílẹ̀.
Àmín.
Ẹ má kọ̀ wá sílẹ̀. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run ní Ọlọ́run. Àánú máa ń ṣe mí tí n bá wo ẹlòmíì báyìí. Wàláì, èmi mo máa yé jẹ jù, èmi mo mọ ìgbádùn gbájú, mo dẹ̀ mọ owó ná ju gbogbo wa lọ. Ṣùgbọ́n tí n bá rántí Ọlọ́run, tí n bá wo nǹkan tó ń ṣe nínú ayé mi, tí mo bá jókòó tí mo ro àròjinlẹ̀ ní orí ayé mi, mo rí pé ọba ni, mo rí pé ọba tó ń sìn ni. Mo wá rí wípé mi ò ní agbára kankan, pé kí n sọ̀rẹ́ńdà ara mi fún un, òun ló lè gbà mí. Àwọn nǹkan kan ṣẹlẹ̀, mo ro àròjinlẹ̀, mo rí pé ọpẹ́ yìí, mo rí pé ó yẹ kí n máa fi orí mi balẹ̀. Kódà kán máa wò wípé àbó ń ṣeré ni. Téèyàn bá ṣe èrè láyé, tó bá ṣe èrè lọ́run, ó mà ló ráyé wà.
Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Bí kò ṣe pé ó kọ́ ilé náà, àwọn tó ń kọ́ ń ṣe lásán ni. A ò lè ṣe ẹni, a lè ṣe ohunkóhun lẹ́yìn ẹ̀. A kàn ń tanra wa jẹ ni. A lè ṣe ohunkóhun lẹ́yìn ẹ̀. Ẹ̀mí tèmi àti ìwà fi mọ ọba tá à ń sìn, ẹ̀mí tá a fi mọ̀ ní ọba tó tó gbójúlé, tó tó fi ẹ̀yìn, Ọlọ́run á gbé wọ èmi àti ìwọ. Mò ń gbọ́ orin kan pé àbó ògùn ni, pé àbó ògùn ni. Òun làṣírí ẹ̀wọ̀ èmi àti ẹ̀. Ọ̀rọ̀ yẹn lè kéré, bọ̀tọ̀rọ̀ tó nípọn ni.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Bàbá yẹn làṣírí bàbá tó farati, ọba tó ń pè ń jìnnàjìnnà tó ń dáhùn nítòsí, akiriṣore, aṣorekiri. Olórin kankan sọ, ó ní ibi gbogbo ló wà. Ó ní kò sóde tó pe Ọlọ́run sí tí kò wá. Ibi gbogbo òun ló wà.
Àjáde má tán lé.
Ah, kábíyèsí. Ibi gbogbo ló wà. Má jẹ́ kí a bẹ̀rù, má jẹ́ kí èmi àti ẹ fòyà. Nǹkan míì náà tẹ́mi gan tí nǹkan míì tí ń bá débi ẹ̀rù ọlọ́mọdé débi ẹ̀, ọmọdé ò débi ẹ̀rù lẹ̀rù ò bá ṣoko tó máa ń ṣòdí èèyàn ní ìgbà míì pé a Ọlọ́run ṣe wàá máa wò pé ṣé kí máa ṣe, ṣó máa ṣe ṣe ṣá, ṣé mi ti fẹ́ kọjá àyè mi, á wá la ibẹ̀ kọjá, á jẹ́wọ́ pé èmi ni Ọlọ́run ọba tó ní ayé, tó ní ẹ̀kún, tó ní ohun gbogbo tó wà nínú ẹ̀. Ọlọ́run bàbá àgbà o, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o, ayé ò gbà. Ah, Olúwa, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà, ó fàyè ṣàpótí ìtìsẹ̀, Ọlọ́run tó tóbi. Ọlọ́run tó tóbi ni Ọlọ́run bàbá àgbàlagbà, àgbàlagbà oyè. Ẹ gbórúkọ ẹ̀, olórin kan mò ń gbọ́ tó sọ pé ọba tó kú tì, ó kú tì. Ah, ọba tí ò kí ń kú. Ẹ jẹ́ ká mọ rírì Ọlọ́run. Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, ó tóbi, ó tóbi. You are too much, bàbá mi. Ah, ó ṣe. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó mọ rírì Ọlọ́run. Ẹ jẹ́ ká fàyè wá sílẹ̀ fún á gbàkóso. Ó ní bó tilẹ̀ wù kí ìjì náà kó le tó, òun á mú ọkọ̀ wa gúnlẹ̀ láyọ̀. Ta ló sọ fún ẹ pé ìjì ò ní jà? Ìjì máa jà, ọtí Ọlọ́run láti. Báwo lèmi àti ẹ ṣe fẹ́ múra de ọjọ́ náà nígbà tá ò súnmọ́ Ọlọ́run? Ta la fẹ́ pè? Kí la fẹ́ fi sọ̀rọ̀ pé Ọlọ́run, iwájú ẹ mò ń wà lójoojúmọ́, tó o bá gbà mí, ta ló fẹ́ gbà mí? À á fẹ̀ sórí bẹ́ẹ̀dì, àwa ń retí ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Ó rẹ̀ mí o, mi ò lè jáde, ò lè lọ church, ò lè lọ forí balẹ̀ fọlọ́run. I'm sorry for you and me. Ẹ lè forí, àlè lọ forí balẹ̀ fún Ọlọ́run. Ṣùgbọ́n ibi iṣẹ́ kò sí bá a ṣe bẹ́ẹ̀ lòmíì ṣe lè síìkì tó. Ẹlòmíì gan ibi iṣẹ́ yẹn á yà ṣubú síbẹ̀ ni. Níbi tó máa rẹ̀ dé, ó mọ̀ kó rẹ̀ ń o, ó dẹ̀ mọ̀ kó ní ìsinmi. Kò ní lọ chọ́ọ̀chì o, àmọ́ á tiraka lọ ibi iṣẹ́ yẹn. Kò mind kó ṣubú, tó bá dọ̀ nǹkan máa gbé. Torí owó tá à ń wá, owó tá a rí, ó ń dà. Èló lèmi àti ẹ ní nípamọ́? Bómi àti ẹ fi pamọ́ gan, ẹni tó máa ná ti wà ń dúró. Kódà bá a fi owó yẹn lẹ̀ tá a dàgbàdàgbà tá a fi lẹ̀ sáyé lọ, ẹni tó máa ná ti wà ń dúró. Ọlọ́run á ṣàánú fún wa.
Jẹ́ nísìnyí ní orúkọ ti Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Àmín.
Olúwa, wá gba àdúrà fún wa.
Àmín Jésù.
Ọlọ́run, ẹ wá gba àdúrà fún wa.
Àmín.
Gbogbo ìlérí ayọ̀ tí ẹ bá wa dá,
Bàbá.
Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ wá fi ọwọ́ àánú yín
Àmín.
tó rọ́ba tó ń gba ẹlẹ́ṣẹ̀ sílẹ̀ níyín, ẹ wá fi ọwọ́ àánú yín, ẹ wá fi gbà wá.
Àmín.
Ẹ má ro ti ẹ̀ṣẹ̀ wa, ẹ má ro ti ìwà wa. Àánú yín là ń tọrọ fún, àánú tó ń ṣògo lórí ìdájọ́, lórí gbogbo tá à ń kan ilẹ̀kùn fún.
Yes, Jesus.
Gbogbo ojú tó ń gbọ́ wa tó sì ń wò wá, àti gbogbo ojú tó pé síbí, gbogbo tá à ń kan ilẹ̀kùn fún, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, à ń pè ẹ́ Ọlọ́run, wá ṣàánú fún wa, ṣí ilẹ̀kùn àánú fún wa. Má wo ti ìwà wa, má wo ti ẹ̀ṣẹ̀ wa. Gbogbo májẹ̀mú àti ìlérí ayọ̀ tó bá wa dá, Ọlọ́run wá mú ṣẹ, ayérayé wá mú ṣẹ. Ẹ̀mí tá a lè máa fi ṣe òtítọ́ láàrin ara wa ni, láàrin ọmọ àti ọkọ, láàrin ìjọ ni, tá a fi máa ṣe òtítọ́ ní ibi iṣẹ́ wa ni, lórúkọ mẹ́rin àgbáyé, ẹ̀mí tá a fi súnmọ́ ẹ, tá a fi níbẹ̀rù ẹ, tá a fi nílò inú burúkú sí ara wa, Ọlọ́run wá gbé wọ̀ wá. A ò lè dá ṣe o. Olúwa ró wa ní agbára, ṣàánú fún wa. Ìgbà tó bá máa di ọjọ́ 8, àwa fẹ́ wà ní orí ìkànnì ká máa sọ wípé Ọlọ́run ti ṣe é. A fẹ́ máa sọ pé o tún ti ṣe é, a fẹ́ máa sọ pé o tún ti ṣe é. Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Adúpẹ́ pé o ti gbọ́, adúpẹ́ pé o ti gbà. A ó máa yìn ọ́, a ó máa gbé ọ ga láé lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kí la fi máa san oore rẹ̀ bàbá? Kí ni a máa fi san oore rẹ̀ o? Kí la máa fi san oore rẹ̀ ní mímọ́ o? Ìkìlá ọpẹ́ ló yẹ ọ́. Fi san oore rẹ̀ bàbá. Kí la máa fi san oore.